Káàárọ̀ mà. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. OG tí èmi àti ẹ̀ tá ti jọ plan everything. Ìgbà tí mo ṣàtúbà sọ̀rọ̀ lálẹ́ àná, mi understand nǹkan tóun náà tó wá ń sọ, because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi di pé àwọn people yẹn ń jà nù yàrá, tí Wùmí ṣà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn bọ̀n gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀. Èmi dẹ̀ ti ṣàlàyé fún pé, ah, èmi máa kúrò Naija last week yẹn o, because òun ó fẹ́ move ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn parent ẹ̀. Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ah, ó dẹ̀ lóun feel safe, òun gan ní láti kúrò Naija náà kóun tiẹ̀ tó lè drop anything. Ah, èmi dẹ̀ understand it because gbogbo kíní ẹ̀wé ìṣẹ̀lẹ̀ àwa gan ò lè yọjú sí coroner ẹ̀, because tá a bá yọjú sí coroner, àmọ́ plan tó ní tá a bá lọ mọ ibi tí info ti leak, ah, ó rí bákan bákan. Ah, mo dẹ̀ wò pé wẹ́ bóyá tọ́lọ́run bá ṣàbà ṣe ṣá, tó bá ti rí àwọn owó tó lóun ní, tó bá ti kúrò Nàìjíríà, èmi máa get back sí yín. Ẹ má bínú torí Ọlọ́run, mistake ni. Kò yẹ kí n ṣe contact yín, yẹ kí n jẹ́ kó nǹkan ti kúrò náà, kó ti kọjá sí bíbá yìí, kí n tiẹ̀ tó contact yín. Ẹ má bínú, ẹ ṣé.
Ẹ̀yin èèyàn, wá gbọ́ lórí àṣírí ikú Mohbad. Ìkànnú àwọn tán jọ wà ńlé lọ́jọ́ náà, nínú àwọn 15 tán wà ńbẹ̀, ó ti jáde báyìí, ó ti ṣàṣírí ọ̀rọ̀ tó wà ńbẹ̀ fún Bukky Jesse. Òun ti tiẹ̀, ó ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àṣírí ikú ẹ̀ pátápátá ó ń bẹ lọ́wọ́ ẹnìkan nínú àwọn ẹni ọ̀hún ló sì jẹ́ driver rẹ̀. Òun náà wá sọ pé kò ń tún kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn OJ. Gbogbo àṣírí ọ̀hún wà lọ́wọ́ OJ. Ó wá ní kí ó tó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wá fẹ́ mú ìyàwó àtọmọ ẹ̀ wá sọ́dọ̀ màmá ẹ̀ nílùú Abẹ́òkúta. Wọ́n wá nílò 1.5 látọwọ́ Bukky Jesse láti travel, ṣùgbọ́n kó tó di pé wọ́n fi gbogbo fídíò yìí lẹ̀ fún Bukky Jesse pé kó jẹ́ kàn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o, kó tó fi gbogbo àṣírí ikú Mohbad hàn. Kí ló fà tó jẹ́ ṣe pé a máa rí òdodo ńlẹ̀ àní fẹ́ sọ ọ́? Ikú tó pa Mohbad yìí, àwọn tá à ń mú un, àwọn tá à ń mú káàkiri, àwọn kọ́ nínú ọmọ 15 tí wọ́n wà nílé Mohbad lọ́jọ́ náà, lára wọn lẹ́nìkan ti pa á. Wọ́n ní Wùmí tó jẹ́yàwó Mohbad tí ló ń pariwo nù yàrá pé, "Ah, dìde, dìde, dìde." Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ń bẹ̀, ah, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́. Wọ́n ti tú àṣírí ọ̀rọ̀ yìí fún Bukky Jesse. Ẹ jẹ́ ṣe ètò yìí kó délé kó dóko. Ikú Mohbad ò gbọdọ̀ lọ lásán. Ìjọba fẹ́ fọwọ́ bò ó, ṣùgbọ́n wa ò ní gbà.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ọ̀rọ̀ justice for Mohbad yìí sú yín, ọ̀rọ̀ yín ò ní sọ́lọ̀ lórúkọ Jésù. Àṣé gbogbo nǹkan tí pathologist lọ mú lára Mohbad kò tí ẹ ṣe nǹkan tó jẹ́ kán lò nìyẹn. Eyín àti egungun ló jẹ́ kán lò fún nǹkan tó wá yẹn. Pathologist dẹ̀ lọ mú tissue tó dẹ̀ mọ́ pé tissue ò lè ṣiṣẹ́. Ẹni tó ń ṣiṣẹ́ ní pathologist department tó ti ṣàwọn iṣẹ́ rí, máa pè wọ́n sí, wọ́n á enlighten wa. Àṣé gbogbo tissue tó náà mú wọn package kò lè ṣe nǹkan kan, wọn ò lè rí nǹkan kan bẹ́ẹ̀. Ìyẹn tí ò bá ṣe pé fake one gan lọ́gbé lọ. Now wọ́n ẹ máa gbọ́ ibi tí mo èmi máa ń think, mo máa ń ronú gan. Wọ́n ní olórí burúkú Òdùmọ̀sù sọ lánàá pé ìtòrí àwọn ọmọ ẹni yẹn wípé pathologist mọ̀ wọ́n níbẹ̀ yẹn ni wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀. Ṣètìrí pàwọ̀ tí ń jọra wọn? Pathologist mọ̀ wọ́n níbẹ̀ yẹn lọ ṣe gbowó lọ́wọ́ ẹ̀. Ṣètìrí pàwọ̀ tí ń jọra wọn? Ó sọ pé because of bó ṣe ṣe body Mohbad, ipe àwọn ò lè discover nǹkan tó pa Mohbad, pé but àwọn mọ̀ pé kò sí egbògi olóró lára ẹ̀, ipe kò dẹ̀ sí. Ó dẹ̀ sọ another thing, yeah, so.
Sọ mí pé wọ́n test the result yẹn ló wà inconclusive.
Bẹ́ẹ̀ ni mà.
Bí pé wọ́n test ẹ̀ rárá, wọn ò lè lo specimen yẹn. This is what I'm saying, it's two things. Ṣé rí pé bóyá ó wà inconclusive yẹn, like I said, it's very broad. Inconclusive could mean that, okay, wọ́n carry out test yẹn with the specimen and they could not find what happened. They could not find any cause of death, whether the tissue or the sample tí wọ́n lò kò wá good enough ni, or kó ti wà contaminated kan tó gbé débẹ̀. That is why it's very important for that to report. Kò ń ṣe nǹkan tó ń sọ o, but the report from the lab report lab yẹn issue, you need to demand for it, the original report, because the original report will say exactly from tissue to the bone to the blood to anything specimen. Ó máa sọ categorically findings wọn. Nínú blood, this is what we found. Nínú other tissue, this is what we found. We need to see that, BJ. Otherwise, even gan Kó jẹ́ the top surgeon, kó jẹ́ the top doctor, without seeing the lab report. The lab report, wọ́n máa fi chronological report síbẹ̀ from A to Z what they did.
Wà bẹ́ẹ̀. Ìjọ Friday, mo bí bọ̀dá Múyìwá, mo ní báwo lẹ ṣe máa gbéṣẹ́ fún yàn? Ṣé ẹ̀ follow up ni? Ẹ wọ́n nígbà tó jẹ́ professional, àwọn ò fẹ́ tọpinpin. Mo ní what the f? Tí gbogbo yín dẹ̀ gbọ́ tí mo wá sọ́ńtà, mo ní màá gbéṣẹ́ fún lọ́ọ̀yà kan sìn mí ní tọpinpin, tó bá mess up ńkọ́? Ẹni ìgbà tẹ́ ti gbéṣẹ́ fún ẹ, relax. Bó ṣe relax náà ní ti sáà ń sìn. Èèyàn sọ pé òun ní evidence pé Spending sọ̀rọ̀ fóun. Spending is part of the people in that house. Ẹni kò need. Ẹ̀jẹ̀ tí gbọ́ nǹkan tí SAN sọ́sìn. SAN, if we truly want justice, we should not look at the body. Àwọn èèyàn 15 yẹn, màá wá fún yín ní reason tí mo fi sọ pé èèyàn 15 yẹn important. Tí mo dẹ̀ gbọ́ voice yìí náà, tẹ́ni yìí send voice yìí sí mi, tí mo send ẹ̀ sí bàbá Mohbad, tí bàbá Mohbad ń sọ fún mi pé ẹ ṣé bàbá Mohbad tẹ̀ ní àbí bọ̀dà Múyìwá? Mo send voice sí bàbá Mohbad ìgbé kan lọ fi wọn ṣítù, ìgbé ẹni yìí ó jẹ́ kán arrest. Mo ní gbogbo àwọn tó wà nílé yẹn ló jẹ́ kán summon. Mo sọ fún bọ̀dá Múyìwá náà, bọ̀dá Múyìwá ní ẹ wọn kàn lè máa summon everybody. Ẹ jẹ́ kí n play voice yẹn, kẹ wá sọ fún mi bí a kò nídìí kan lọ kó gbogbo wọn nílé yẹn. Tó bá kó gbogbo wọn, àṣírí ikú tó pa Mohbad máa yọ. Ẹ jẹ́ kí n play fún yín voice. Mo sọ pé mo fẹ́ play fún yín lánàá. Mo dídí send gbogbo voice sí bàbá Mohbad. Bàbá Mohbad náà dá mi lóhùn. So gbogbo ẹ̀yin lórí burúkú tẹ̀ sọ pé BJ ló dá kinní kan rú, ayé yín fẹ́ bàjẹ́ ni. Tẹ́mi bá ti kúrò ní justice ni, justice àti tán, ẹ gbàgbé ẹ̀. Ìtorí mo mú ẹ̀pọ̀n wọn dání báyìí náà ni.
Hello, ẹ káàárọ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. OG tí èmi àti ẹ̀ tá ti jọ plan everything. Ìgbà tí mo ṣàtúbà sọ̀rọ̀ lálẹ́ àná, mi understand nǹkan tóun náà tó wá ń sọ. Because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi di pa àwọn pípín yẹn ń jà nù yàrá, tí Wùmí ṣà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn. Bọ̀ gangan ló wà lẹ́nu ọ̀nà wọn.
Ṣe gbọ́? Ṣe rí pé Monday ni Mohbad kú? Ṣe rí gbogbo kíní? Ṣe gbọ́? Àbí a máa tún play? Màá sún padà. Ó nígbà tí kíní yẹn ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn tí Wùmí ń pariwo dìde dìde, gbogbo kíní mo send sí bàbá Mohbad ìgbé tó gbé lọ fún Ṣítù, bàbá ò dá mi lóhùn. Bí wọ́n ti pe bọ̀dá Múyìwá ni o, tán ní kọ́ máa lọ. Ẹ wá sọ pé àwọn wá justice. Mo ní mo ti take a lot of things. Gbogbo kíní mo send sí bàbá Mohbad, màá tún play fún yín now. Ẹ jẹ́ kí n sọ bọ̀bọ̀ yìí fún yín. Mi ìmọ̀ bọ̀bọ̀ yìí rí. Ó kàn wá sínú inbox mi ni. Ó ní sis, mo ti gbàgbé orúkọ ẹ̀, màá lọ wo message mi, màá padà wá sọ fún yín. Ó lóun ṣe driver Mohbad kọ́ ló pera ẹ̀ o. Ó lóun wà pẹ̀lú àwọn tó wà nínú ilé ńjọ́ yẹn. Ó lóun àtàwọn Mohbad làwọn jọ lọ sí concert, àwọn dẹ̀ jọ padà ni. So ó wá inbox mi. Ṣé ń gbọ́ mi? Ó wá inbox mi ni o. Ó láwọn ní fídíò táwọn fẹ́ fún mi. Mo ò dẹ̀ fẹ́ jẹ́ kí fídíò. Ó ní kí n fóun nọ́mbà mi, private number mi gangan mo fún, kò ń ṣe public number. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ fún nọ́mbà. Èmi dẹ̀ jẹ́ nìkan gbogbo yín mọ̀. Mo hate kí n máa record, mi kì í record èèyàn. Mo dẹ̀ hate kí n máa gbé fóònù sétí, so mo like kí n máa transact pẹ̀lú voice. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ lọ, màá tó wá lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So ìgbà tó wá inbox mi nínú inbox Facebook, mo wá ní okay, kò loud, màá loud ẹ̀, máa kó fún Sister Comfy àtàwọn critical thinkers, wọ́n á lo loudspeaker. Ẹ tẹ́tí, èmi ò ní mi ní loudspeaker bí. Ṣé ń gbọ́? Bọ́ ẹ tẹ́tí yín dáadáa. Ṣó ti yẹn? Mo wá ní kó, mo wá fún ní nọ́mbà mi pé kó jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp. So ẹ máa gbọ́, mi ní interfere mọ́. Ṣé ń gbọ́? Mi ní interfere mọ́. Gbogbo audio yìí ni mo send sí bàbá Mohbad. Mo ní bàbá, iṣẹ́ yìí kọ́ lélẹ̀, ẹ lọ fún SAN. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn ló jẹ́ kọ́kọ́. Gbogbo pé wọ́n pick and choose yẹn àti ìwà justice. Mo dẹ̀ sọ fún bọ̀dá Múyìwá náà, ẹ kò kí ń ṣe gbogbo èèyàn tí èèyàn bá sọ̀rọ̀ fún náà, kò kí ń ṣe gbogbo orúkọ tó bá dáná nìyẹn máa kà kún. Tẹ́jọ́ ò bá kàn wọ́n, wọn ò lè gbé wọn wá sí court. Kọ̀sẹ̀mí ní kó jẹ́ ká lọ sórí WhatsApp ká lọ sọ̀rọ̀. Ó yẹ máa gbọ́.
Hello, ẹ káàárọ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. OG tí èmi àti ẹ̀ tá ti jọ plan everything. Ìgbà tí mo ṣàtúbà sọ̀rọ̀ lálẹ́ àná, mi understand nǹkan tóun náà tó wá ń sọ.
Because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi di pé àwọn people yẹn ń jánu yàrá, tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn bọ̀n gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀. Èmi dẹ̀ ti ṣàlàyé fún un pé, "Ah, èmi máa kúrò Naija last week yẹn o, because òun ó fẹ́ move ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn parent ẹ̀." Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ah, ó dẹ̀ lóun feel safe, kóun gan ní láti kúrò Naija náà kóun tiẹ̀ tó lè drop anything. Ah, èmi dẹ̀ understand it because
OG nìkan lẹ̀ ń gbọ́. Ṣé ẹ̀gbọ́n kan tó kù ni? Ẹ̀gbọ́n kan tí bàbá yìí sọ ni. Ó ní lálẹ́ ẹjọ́ yẹn táwọn dé láti show, which was Monday. Monday ni Mohbad kú. Ó ní lálẹ́ ẹjọ́ yẹn táwọn dé láti show, ó ní OG ló wà lẹ́nu ọ̀nà tó record everything. Ó ní àwọn kan ń gbọ́ tí Wùmí ń pariwo dìde dìde. Kí náà ń pariwo dìde fún tí òun ṣe pọ́n ti pa ọmọ yẹn? Ó ní àwọn kan ń gbọ́ dìde dìde. Òkè tẹ bá ń gbọ́, kí lè tẹ bá ń sọ pé ó dárúkọ OG? Kí ló kèmí pẹ̀lú OG? Nǹkan tó ń sọ yẹn ní kẹ́jì mú. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀. Abẹ́fẹ́ lọ fún tea break ni. Ẹ jẹ́ ká gbọ́.
Ṣùgbọ́n
Ah, no, eléyìí.
Eléyìí kọ́ ni mò ń sọ. Ó yá, mo ń bọ̀.
Because gbogbo Hello, ẹ káàárọ̀ mà. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. OG tí èmi àti ẹ̀ tá ti jọ plan everything. Ìgbà tí mo ṣàtúbà sọ̀rọ̀ lálẹ́ àná mi understand nǹkan tóun náà tó wá ń sọ, because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi di pé àwọn people yẹn ń jánu yàrá, tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn bọ̀n gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀. Èmi dẹ̀ ti ṣàlàyé fún un pé, "Ah, èmi máa kúrò Naija last week yẹn o, because òun ó fẹ́ move ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn parent ẹ̀." Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ah, ó dẹ̀ lóun feel safe, kóun gan ní láti kúrò Naija náà kóun tiẹ̀ tó lè drop anything. Ah, èmi dẹ̀ understand it because gbogbo kíní ẹ̀wé ìṣẹ̀lẹ̀, àwa gan ò lè yọjú sí coroner ẹ̀, because tá a bá yọjú sí coroner, àmọ́ plan tó ní tá a bá lọ mọ ibi tí info ti leak, ah, ó rí bákan bákan. Ah, mo dẹ̀ wò pé wẹ́ bóyá tọ́lọ́run bá sábà ṣe ṣá, tó bá ti rí àwọn owó tó lóun ní, tó bá ti kúrò Nàìjíríà, èmi máa get back sí yín. Ẹ má bínú torí Ọlọ́run. Mistake ni, kò yẹ kí n ṣe contact yín, ó yẹ kí n jẹ́ kó nǹkan ti kúrò náà, kó ti kọjá sí bíbá yìí kí n tiẹ̀ tó contact yín. Ẹ má bínú, ẹ ṣé.
Ṣé OG tó máa ń ṣeré yẹn àbí OG wo lẹ̀ ń sọ yìí? OG bàbá tó máa ń ṣeré ṣóhun ni? Ok, so òun náà fẹ́ travel lọ sí South Africa. Ok, so èlò ló máa cost ẹ̀ tó bá fẹ́ lọ sí South Africa? Ẹ jẹ́ ká mọ̀, but ẹ kàn lè sọ̀rọ̀ báyìí kí n believe yín. A gbọ́dọ̀ ní evidence pókè o, ẹni ìfẹ́ lọ sí South, ẹni yìí ní nǹkan tá à ń sọ lọ́wọ́, kó má dàbí ọ̀rọ̀ àwọn Dàmọ́lá tó sọ pé àwọn ní fídíò bí Mohbad ṣe kú, tó wá ń send fídíò 3 seconds. Ok. And another question, ṣẹ́yìn wà ń bẹ̀ gangan nígbà tí kìnìyàn ṣẹlẹ̀ ní? Ṣẹ́yìn wà ń bẹ̀? Ṣẹ́yìn wà ń bẹ̀? Mo mọ̀ pé ẹ lè má sí bẹ́ẹ̀ gbà tí Mohbad, tí Wùnmí pa Mohbad sínú ilé o, sínú yàrá yẹn, but ṣẹ́yìn wà ń bẹ̀? Ẹ wà nínú ilé ń jọ yẹn? Ṣẹ́yìn wà nínú ilé? Ẹ wà nínú àwọn tó sọ pé 15 tó wà nínú ilé yẹn, ṣẹ́ ẹ wà ń bẹ̀?
Ẹ máa gbọ́.
Hello ma, bẹ́ẹ̀ ni, mo wà nílé, gbogbo wa la wà nílé lálẹ́ ọjọ́ yẹn. Ẹ ní òru, èmi, Spending, OG Lifestyle, gbogbo wa la wà nílé. Èèyàn kan, àwọn méjì nìkan tán sí bẹ́ẹ̀, òun náà ni Darusha. Òru ọjọ́ yẹn lòun kúrò nílé. Bá a ṣe ń dé kò tẹ́ bá wọlé gan, Darusha lọlé, Prime Boy yẹn kò bá wa délé rárá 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 ní tiẹ̀. So ìsàlẹ̀ tí àwa sùn sí pẹ̀lú àdúrà everybody, èmi gbọ́ ariwo, but normal, everybody náà ṣe mọ̀ pé ó normal because wọ́n kò sígbà tán kì í ní issue. Few times tí mi bá wà ń bẹ̀, most times tí mi bá wà ń bẹ̀, time tí show bá wà, because ó máa fún everybody lówó tí gbogbo wa bá ti wà ní show yẹn, everybody, àtẹni tó tiẹ̀ ṣe anything, everybody máa gbowó. So gbogbo àlàwà ń bẹ̀. So òru ọjọ́ yẹn bá ṣe dé, ẹ mọ̀, ó ti rẹ everybody, immediate everybody sùn, but OG yẹn kò ń sùn tiẹ̀ because ó máa ń smoke. So bóyá àbí tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo yẹn ṣá, tóun ti lọ síbẹ̀. Almost everybody tó wà tó máa ń gbé ń bẹ̀, ọlá ń pè mí ò ń gbé ń bẹ̀ steady steady báyẹn, almost everybody tó máa ń gbé nínú ilé yẹn náà ní one or two ní orí phone. The same thing tí àwọn àdúrà àti Dàmọ́lá.
Ṣe gbọ́?
Almost everybody tó ń gbénu lé yẹn ló ní one or two things lórí fídíò nípa nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Yet àwọn wọ́n ní kí SAN má ṣe nǹkan kan. Mo send ẹ̀ sí bàbá, mo send ẹ̀, mi mọ̀ bí mo send ẹ̀ sí bọ̀dá mú ìwà àbí mo fẹnu sọ̀rọ̀ ni. Mo ní, "Bàbá, ṣe gbọ́ audio tí mo send yìí sá?" Ìgbà tí bàbá bá padà sọ fún mi, wọ́n ní kí n bá wọn wá address, àwọn ò mọ address wọn. Mo ní èmi, bàbá mi tí mo ń gbé UK tẹ bá, mo ní ṣèbó ní ìgbà tẹ́ ẹ̀rọ address àwọn kan, mo ní ṣèbó níbẹ̀ ṣe sọ pé wọ́n tẹ̀dí tán mú gbogbo wọn jáde. Mo ní báwo lẹ ṣe ń pick and choose àwọn tẹ̀ ń kó wá sí inquest? Mo ní ṣe mọ̀ pé tá a bá ti rí facts and figures, gbogbo kìíní máa lọ. Ọlọ́run má jẹ́ kí wàhálà wa já sàsán. Mo ní gbogbo àwọn tó wà nínú ilé yẹn ló yẹ kọ́kọ́, àwọn tó wà nínú mọ́tò tán ní Mohbad is dead. Kí ló ṣẹlẹ̀? Ẹ fi ẹ̀tẹ́ lẹ̀, à ń pa làpálàpá. Ìtorí ẹ̀ mo ṣe ń kọ́ láti ìjẹta pé tá a bá rí justice, Mohbad náà mọ̀ ipa try best wa. Kò ń ṣe pé mo fẹ́ give up, kò ń ṣe pé ó sú mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo lè sọ ni. Ẹ jẹ́ kí n sún sẹ́yìn kẹ́tùgbọ́.
So gbogbo àlàwà ń bẹ. So ọjọ́ yẹn bá ṣe dé, ẹ mọ̀, ó ti rẹ everybody, immediate everybody sùn, but OG yẹn kò ń sùn tiẹ̀ because ó máa ń smoke. So bóyá àbí tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo yẹn ṣá, tóun ti lọ síbẹ̀. Almost everybody tó wà tó máa ń gbé ń bẹ̀, ọlá ń pè mí ò ń gbé ń bẹ̀ steady steady báyẹn, almost everybody tó máa ń gbé nínú ilé yẹn náà ní one or two ní orí phone, the same thing tí àwọn àdúrà àti Dàmọ́lá yẹn náà, gbogbo ẹ̀ náà la gbọ́ sí. So gbogbo nǹkan tó ń jẹ́ kí ẹrù máa bà OG náà nìyẹn tó fi ń act somehow. But mo ṣáà wà ń bẹ̀ ṣá ní alẹ́ ọjọ́ yẹn. Àárọ̀ ọjọ́ kejì, èmi ò fojú kan tèmi fi kúrò ń bẹ̀ o. Èmi ò fojú kan rárá rárá because èmi náà ní àwọn nǹkan tí mo fẹ́ lọ ṣe. Mo dẹ̀ kúrò ń bẹ̀ ní àárọ̀ ọjọ́ yẹn. Àfìgbà tí àdè máa gbọ́ orí íńtánẹ́ẹ̀tì lèmi gan ti rí kíní. Ìgbà tí màá dẹ̀ pé OG, ó dẹ̀ ní bó ìṣẹ̀lẹ̀ nìyẹn pé àwọn wà ń bẹ̀, kó tó di pé èmi náà dẹ̀ tún wá padà wá síbi bẹ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó lé mi ò fojú kan o. Ṣe rántí? Ó lé mi ò fojú kan. Ṣẹ̀dẹ̀ rántí pé àdúrà náà sọ, ó ní kò sẹ́ni tó rí Mohbad lọ́jọ́ Monday, ipa ẹni tó bá sọ pé òun rí Mohbad lọ́jọ́ Monday, irọ́ ló pa. Wọ́n dẹ̀ yìí fi gbogbo àwọn 15 yẹn sílẹ̀. Prime Boy tí ò sí inú ibẹ̀ yẹn, òun lẹ lọ́ mú. Make it make sense. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó bàbá mi, ó ti yé mi ń sìn. Ṣé OG yẹn ni OG bàbá tó máa ń ṣeré yẹn, tó máa ń ṣe, ẹ ti mọ̀ nǹkan tí mo sọ, tó máa ń ṣe content yìí? Ṣé OG bàbá yẹn náà là ń sọ yìí? Ẹ jẹ́ kí n mọ̀.
Hello ma, OG ó ní driver Mohbad, ọ̀rẹ́ dẹ̀ tún ni wọ́n. So a kàn
Ṣe gbọ́? OG driver Mohbad, ẹ dẹ̀ fi gbogbo àwọn yẹn sílẹ̀. Ẹ wá ní ká ló máa sanwó autopsy àti toxicology tí life evidence wà. Ṣe gbọ́? Gbogbo àwọn tó wà mẹ́ẹ̀ fi wọ́n sílẹ̀, wọ́n ti sá lọ tán, wọ́n ti ṣèyí tó fẹ́ ṣe tán. Ẹ wá ń to àwa public. Ẹ ṣe gbọ́? Ọlọ́pàá mọ̀mọ́ kò lọ, wọn ṣe investigation àwọn 15 tó wà nílé yẹn. Àtúwá ní SAN ṣe bí a lè blame SAN. Nǹkan tó bá sọ fún SAN ní SAN máa ṣe. Èmi dẹ̀ send eléyìí sí bàbá. Mo ò ní kí bàbá heart lé lórí. Mo ní bàbá ẹ send ẹ̀ sí SAN. We need all these people in coroner inquest. Mo dẹ̀ pé bọ̀dá Múyìwá náà. Ìgbà tẹ́ máa sọ fún mi, ẹni ẹ kò kọ́ ṣe gbogbo ẹni tó bá dárúkọ ló ń gbé wá sí inquest. So ẹ sọ fún mi, ṣé mo try best mi? Mo ní lot of things ti wà tó jẹ́ kí n ti give up, but mo pé no, kò sẹ́ni tó mú mi wá sínú justice, kò dẹ̀ sẹ́ni tó lè lé mi. Gbogbo evidence wà nílẹ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé bó tẹ̀ jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ wá bá mi sọ fún mi ni, common sense ni. SAN náà dẹ̀ ti sọ bí SAN gan ti ń sọ tán sọ pé kí tán dá sí ní SAN ṣe kúkú sọ́njọ́ yẹn. SAN sọ ní last inquest, ó ní if we truly want justice, we should not look at the body. Ó ní gbogbo èèyàn 15 tó wà nínú ilé yẹn ní kọ́kọ́, ṣé kò máa jọra wọn báyìí? Ọlọ́run á bi gbogbo ẹni tó mọ̀ nípa justice tó fẹ́ tọwọ́ justice bolẹ̀, gbogbo ẹni tó ní nǹkan kan lọ́wọ́ àbí tó fẹ́ bà gbogbo justice jẹ́ fáwọn true justice seekers, gbogbo ayé ẹ̀ máa bàjẹ́ ni, kò ní ràánú gbà lọ́wọ́ Ọlọ́run àtẹ̀yàn.
Wọ́n máa ń pè ní OG torí pé òun ju gbogbo wa lọ, but òun ni driver ẹ̀ tó gbé lọ sí Kòròdú, òun náà ló máa ń gbé kiri, like driver ẹ̀ tó really trust. So ojú wa lọ, reason ẹ̀ everybody fi máa ń pè ní OG ma. So gbogbo ìgbà tán fi lọ sí party yẹn, tán fi ń bọ̀, tí tán fi bẹ̀rẹ̀ sí ní issue yẹn, gbogbo ìgbà yẹn lòun ṣáà ti bẹ̀rẹ̀ sí ń record.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní gbogbo bàtọ́ tí ń bọ̀ láti party yẹn tó ti ní issue ló ti ń record. So everything is with OG. OG, ibi tó bá wà, tó bá ń gbọ́ mi, tó bá fẹ́ kó gbogbo family ẹ̀ wá sílùú òyìnbó, tí wọ́n bá ti ready fún wa ní nǹkan tó fún wa yẹn, wàá wọ̀ lóyìnbó tó ní ná 10 kọ́bọ̀. Sórí South Africa tó fẹ́ lọ yẹn tiẹ̀ kéré. Tó bá sọ pé nǹkan tá ń sọ yóò wà lọ́wọ́ ẹ̀. OG, sọ pé mo ti sọ láìmọye ìgbà, àbí kò yẹn? Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ọ̀nà tí ń record látìgbà tí problem yẹn ti ṣẹlẹ̀, látìgbà tó ti bẹ̀rẹ̀ wàhálà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbogbo recording tó ní tán fi kúrò láti show yẹn, gbogbo ìjà.
The guy is not lying. Èèyàn kan sọ pé bàbá yìí ń parọ́ pé OG kan ló drive. Kò sọ pé OG ló drive o. Ó ní OG is Mohbad's driver. Gbogbo wọn jọ lọ ni. Of course, wọ́n rent mọ́tò tán drive ni. Kò sọ pé òun ló drive. So go and watch it. Ẹ máa gbọ́ o. Ó ní bọ́ regular driver Mohbad ní OG. Kò sọ pé òun ló drive ńjọ́ yẹn. Ṣebí Yorùbá là ń sọ? Kò ṣáà sórí illiterate platform láwà yìí ń sìn. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ jàre.
So gbogbo ìgbà tán fi lọ sí party yẹn, tán fi ń bọ̀, tí tán fi bẹ̀rẹ̀ sí ní issue yẹn, gbogbo ìgbà yẹn lòun ṣáà ti bẹ̀rẹ̀ sí ń record gbogbo. So gbogbo recording tó ní tán fi kúrò láti show yẹn, gbogbo ìjà àti argument yẹn àti tó ní sínú ilé yẹn, gbogbo yẹn ni èmi àti ẹ̀gbà táwa jọ wà ló wá ṣe wá gbé mi débẹ̀, tí ó yẹ pé everything wá ni mo ṣe wá rí lórí fóònù ẹ̀, all those things. Ah, èmi dẹ́ ni tó bá lè sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ah, ó dẹ́ lóun lè sọ̀rọ̀ as long as tóun ní security, tóun ní tóun wà around, tó yẹ pé tó bá dẹ̀ mọ̀ pọ́wọ́ òun ní information yẹn ti jáde, òun mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sóun. So ah, èmi dẹ́ understand ẹ̀rù tó ń bà òun náà, because tó bá jẹ́ èmi náà ni, tèmi náà ṣe máa feel nìyẹn.
Ẹ sọ tòótọ́ fún mi láàrin èmi àti yín, ṣéjà ṣẹlẹ̀ ní Kòròdú? Nǹkan tó lè mú yín wá bá mi, ẹ mọ̀ pé mi máa sọ bí pọ́n sọ fún mi. Sorry, máa sọ bí pé mi kò ṣe pé màá ní ẹ sọ báyà bí mo dárúkọ yín. Ṣéjà ṣẹlẹ̀ ní Kòròdú, àbọ̀nkàn fi yẹn cover up ni? Then South Africa tó fẹ́ lọ yẹn, èló ló máa cost ẹ? Kí ló fún wa ń guarantee pé tá a bá gbé lọ́bẹ̀, ó máa fún wa fídíò? Báwo la ṣe máa ṣe? Because a kàn lè fún a lè send owó sí kó wá ní fídíò ti há àbí fídíò ti sọnù. Ẹ get ẹ? So àwa náà gbọ́dọ̀ play safe.
Máa gbọ́n bí báyìí. Mo ò fẹ́ play video yìí síta tẹ́lẹ̀, ṣe ń gbọ́? But I had to play it for two reasons. Mo send ẹ̀ sí bàbá, bàbá ò ṣe nǹkan kan sí. Then mo wá rí i pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi, wọ́n fẹ́ fún mi fídíò. Ṣé tí bá kúkú wá expose wọn tó kó gbogbo wọn, ṣé kò wá better? Ṣé kò better? Ẹ sọ fún mi. Mo ò fẹ́ gbé kinní síta. Behind the scene, mo gbé fún bàbá. Mo gbé bàbá ò ready láti ṣe nǹkan kan sí. Mo lè sọ pé okay, mi kàn lè fún yín 1.5 million, ẹ jẹ́ ká pàdé níbì kan, kó fún mi fídíò, kó fún ẹni tí bá rán lọ ní fídíò, kó dẹ̀ fún ní 1.5 million. Ìwọ sọ pé ò fẹ́ bẹ́ẹ̀ o, pé tó bá dé ibi tó ń lọ ló máa fẹ́ mi fídíò. Ṣé mi stupid ni? Ẹ̀yin àti play lè ń bọ̀.
Lọ́mà òun gangan ni driver ẹ̀ tó máa ń gbé lọ sí anywhere tó bá fẹ́ lọ, òun ló gbé lọ sí Kòròdú. Tí ìjà tó ṣẹlẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn yẹn, because mọ́tò tó wà níwájú láwa wà, mọ́tò tí wọn àárín ló wà. So pé ìjà ṣẹlẹ̀ yẹn, ìjà yẹn gan kò ń ṣèjà bí argument ni bọ́n ṣe sọ yẹn gan di big deal, because Prime Boy gan ò lè parọ́ fún anybody. Tó bá yẹ pé wọ́n really jà, ok, Prime Boy àti Mo gan close jù ní pé ọ̀rẹ́ tó ti mọ́ra wọn tipẹ́tipẹ́. So ìjà yẹn kò ń ṣe ìjà lọ títí. Tó bá yẹ pé ìjà ni ìṣe, wọ́n máa pè wá gan, táwa gan máa dúró, tá máa bọ́lẹ̀, tá máa là wọ́n, because mọ́tò jẹ́ artist gan, àwọn èèyàn gan ò ní fẹ́ kó dúró síbẹ̀ yẹn pẹ́ jù. So ti ìjà yẹn, ìjà yẹn ò ń ṣe big deal. But OG confirm ẹ̀ pé gbogbo bọ́n ṣe ń jà nu mọ́tò, Wùnmí gangan ni Cynthia, òun gangan ni òun àti Mojo ní issue jù. So bọ́n ṣe jà láti ibẹ̀ yẹn títí títí tán fi dé ilé nìyẹn. Tán dẹ̀ sì dé sílé, àwa ṣáájú wọn dé sílé. Ìgbà táwọn dé náà ṣẹ̀ wá sí géètì fáwọn táwa wọlé, because kò sí kí lọ́wọ́ tàwa. Ìgbà táwọn dé tí gbogbo wa wà nulẹ̀, kò dẹ̀ pẹ́ ní everybody ṣá lọ sùn ṣá.
Because ó ti rẹ everybody, but ti pé wọ́n já Ìkòròdú yẹn, kò ń ṣe ìjà kan, kò ń ṣe ìjà kan. Òun náà ṣe exonerate and Prime Boy gan náà, kò ń ṣe ìjà kan tó anybody lè pè níjà tó ṣe nǹkan kan báyẹn. But pé kó máa send kinní yẹn, ah, ó máa send gbogbo ẹ̀ o. Ó tiẹ̀ because ó ti sú òun gan. Gbogbo kinní yẹn, everybody ní ọkàn wọn ń bàjẹ́, títí kan Àdúrà tó jábúrò ẹ̀ gan, inú ẹ̀ ò dùn. But Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó ń promise Àdúrà, because gbogbo kinní ẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa ti kúrò ń bẹ̀. But nǹkan tó ń promise Àdúrà, òun nìkan ló mọ̀. But ó jìṣà, gbogbo nǹkan tó ní lọ́wọ́ lòun ready láti send, but safety tiẹ̀ gangan ló kàn ló wà after.
Ó nínú Àdúrà òdùn, ó láwọn ò mọ nǹkan tó promise Àdúrà tó fi wá change.
Ẹ wò, lórí ọ̀rọ̀ yìí, nǹkan tí Ọlọ́run fi hàn mí lórí ẹ̀, ṣe rí ọmọ Mohbad yẹn, áńgẹ́lì kan ni. Ṣe rí àwọn tó bí, wọ́n sọ nǹkan nù, wọ́n sọ nǹkan nù, wọ́n mọ̀ wípé wọ́n sọ nǹkan tó lágbára nù. Ṣe rí, kó tó di pé wọ́n lọ sí kóòtù, níwájú Ọlọ́run ọba ẹ̀rí, mo rí ọmọ náà, àwọn ènìyàn dúró, wọ́n expect ẹ̀, àwọn èèyàn dúró, àwọn crowd tó pọ̀. Ó wá wọ suit, ó wá wọ socks, ó wá dúró pé kò lọ bá àwọn ènìyàn yẹn tí wọ́n ń dúró dè níwájú. Báwọn obìnrin mẹ́ta ṣe dìde, wọ́n dúró sẹ́yìn ẹ̀ pé níbo ló ń lọ? Bàbá ẹ̀ wá wà níwájú báyìí, ó wá ń fà á, ó wá ń fà á wípé kó máa bọ̀, ṣùgbọ́n wọn jẹ́ kó lọ. Ṣe nígbà tí àwa gbọ́ result ìjọ Friday yẹn, mo wá ní, "Ah, Ọlọ́run, irú ìdílé wo ni ọmọ yìí ti jáde?" Ṣe rí nǹkan tẹ́mi bá kàn sọ ni pé I don't know if one can use your platform to tell the world, to tell the people, tí wọ́n bá lè raise àdúrà ọjọ́ kan fún ọmọ náà.
A dẹ̀ sọ statement kan pé ìjọ yẹn SAN sọ ní court pé tá bá wá justice, we should leave the body and pack all the 15 people that are in the house, which they are not trying to do, because voice note tí mo play yẹn, mo fún bàbá, mo dẹ̀ send ẹ̀ sọ fún ọkùnrin mi wá náà, but that mi wá sọ pé they cannot just be bringing everybody to coroner inquest, and that voice note ó múná lóko gan. But I don't know, so people are just calling in now to láti contribute.
No, The issue is, yeah, thank you, my sister. The issue is this. Let me start from what came out yesterday. We shouldn't take anything coming out of the former lawyer as fact, because at this point, it will be gaslighting. What I mean by that is that it will be distorting some facts in order to provoke the true seeker of justice so that they can begin to question their perception and sense of judgment. It will also be trying to create mistrust. It's not everything that is coming from him that will be Statement of fact that we should believe in.
That will be believing, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So I don't want us to give him much attention. He will be reacting. You can see that he cannot move on. He will be crying, and I think his weeping should become permanent. We should pray for that because it will not have any effect on us. He didn't really do well, and he did not carry himself as a true professional.
Ìgbà tó Òdùmọ̀ṣù máa padà wá bá mi, ó ní kò sí ọ́fíìsì ńbẹ̀ yẹn. Òdùmọ̀ṣù ò lọ, ó lóun ti rán àwọn ọmọọṣẹ́ òun lọ. Ó ní kò sí ọ́fíìsì ńbẹ̀, kò sí nǹkan kan tó jọ bẹ̀. Mo ní rọlẹ̀ pa ṣàlàyé pé mo sọ fún yín pé ọ́fíìsì lọ́ọ̀yà kan ni Wùnmí lọ. Ọ̀dọ̀ lọ́ọ̀yà yẹn lọ ti wá ṣe swab fún ọmọ ẹ̀ àtìyá Mohbad tó mú lọ sí hospital. Orúkọ nọ́ọ̀sì yẹn dẹ̀ lọ́lò. Ṣé nǹkan tí mo sọ yé yín now? Ìgbà tí mo máa fi ṣàlàyé fún Òdùmọ̀ṣù, Òdùmọ̀ṣù pè mí padà. Ó ní ṣé mo ṣọ́ ẹ pé information tí mo fáwọn yẹn ṣe lóòótọ́ ni? Mo ní yes. Mo ní, as a matter of fact, mo ní voice note, mo ní recorded voice note, mi kàn fẹ́ fún yín ni kó má ṣàkóbá fẹ́ni tó send ẹ̀ sí mi.
Ẹ̀yin náà gbọ́ báyìí bọ́rọ̀ ọ̀hún ṣe ń lọ nù ún o. Tàbá tó ti gbọ́ míì, á tún máa fi hàn yín níkànnì yìí. Àwa ò ní jẹ́ kétí yín ó di sí i. Ọmọ Aláṣẹ Media, ẹ máa gbọ́, ẹ máa wò ó bó bá ṣe ń lọ. Ẹ náà láà máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ẹ share ètò yìí, ẹ like, ẹ comment síbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń comment, àwa náà ó máa dá padà fún yín. A ó tún jọ pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe mí. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjì.
Ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Tirẹ̀ tirẹ̀